We have issue at hand here. We are able to see one kidnapper this morning. This morning, just now, just now, just now, just now. Ẹ interrogate wọn, ẹ interrogate wọn. Ẹ jẹ́ kó mu dání, ẹ interrogate wọn. Mummy yẹn dà, mummy tó ń lù yẹn dà? Ṣé inú àpò tó gbọ́mọ yẹn sí rèé?
Ìgbà ọmọ yẹn lọ wá gbọ́. Tó bá ọmọ yẹn wá kẹ́ wá sá wálé. Ẹ wo, òun ní, òun ní, òun lélẹ̀.
Ẹ wo.
Ẹ wo, ẹ wo.
Ẹ wo, ẹ mú àpò yẹn, ara evidence ní àpò yẹn. Ẹ mú àpò yẹn, ẹ mú àpò yẹn wá, ẹ mú wá. Ẹ lọ fún kó mú dání. Officer, ẹ jẹ́ kó mú àpò yẹn dání, ẹ jẹ́ kó mú àpò yẹn dání. Ó yá, mú àpò yẹn dání fún ara ẹ. Ó ti dá bẹ́ẹ̀, ó ti dá. Kidnapper ni o, kidnapper ó ní o, kidnapper ní area New Stadium Márònú, ibẹ̀ láti mú o. Ọmọ tó gbé sínú àpò rèé o. Ọmọ, ẹ wò ìyá ọmọ rẹ léyìí, ó ti ṣe ìyá ọmọ léṣe, òun rèé o. Grandma, Èkó náà ti wá. Àpò tó wà lọ́wọ́ ẹ̀ yẹn ló jí ọmọ yẹn gbé sínú ẹ̀. Àpò tó wà lọ́wọ́ ẹ̀ yẹn. Àwọn Àmọ̀tẹ́kùn ti mú nísìnyí. Wọ́n ti mú. Haúsá ni o, Haúsá, Haúsá ni, Haúsá ni. Ó jí ọmọ yẹn gbé sínú àpò, ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní kígbe. Àpò ọwọ́ ẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn. Òun rèé o, òun rèé, ojú ẹ̀ rèé, ojú ẹ̀ rèé, ojú ẹ̀ rèé. Àwọn Àmọ̀tẹ́kùn ṣáà ti wá mú nísìn. Ọmọ yẹn lẹ rí tó wà lọ́wọ́ Àmọ̀tẹ́kùn yẹn. Ọmọ tó kidnap rèé. Inú àpò ọwọ́ ẹ̀ ló gbọ́ ọmọ yẹn sí. Àpò yìí.